Kan, ẹ̀yin èèyàn mi, màá fún yín ní fídíò kan. Ẹ wo fídíò yẹn. Èmi mọ̀ pé tẹ́ ẹ bá wò ó, ìwọ náà wàá ronú wípé ṣé bó ṣe yẹ kí orílẹ̀-èdè ṣe rí rèé? Fídíò yìí ṣẹ̀ jáde ni, fídíò yìí ṣẹ̀ jáde ni. Wàá ìwọ tó ẹ bá wo fídíò yìí tán, ẹ̀yin fúnra yín á ronú pé ṣé orílẹ̀-èdè ta tún sì fẹ́ dìbò náà rèé tí president míì tún máa wọlé? Ìjọba Amẹ́ríkà ni wọ́n máa fún wọ́n máa sanction Nàìjíríà, wọ́n máa punish wọn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, tó máa fìyà jẹ wọ́n. Tinubu ń dáhùn ní ẹ̀ eléyìí tó máa kú fìyà jẹ wá, kí ló dé tó kú fún wa lọ́mọ ogun kó wá ràn wá lọ́wọ́ láti kojú bandit tó ń dojúkọ wá? Ṣe ti rí pé ẹ ti rí pé wọ́n ti useless Nàìjíríà? Ẹ ti rí pé Nàìjíríà ò ń ṣorílẹ̀-èdè mọ́. Òun ló fi dà pé wọ́n ń treat àwọn ọmọ Nàìjíríà bad everywhere tá a bá lọ, tó fi ń wò wá bíi pé àjámọ́ nǹkan kan tí wọ́n á ṣe wá anyhow, cause wọ́n ti rí báwọn olórí wa gan ṣe ń ṣe wá fúnra wa, pé ẹ̀mí wa gan ò jọ àwọn olórí wa lójú kọra àwọn àìmọye wọn tó pa ń bì. Kí ló kan Nàìjíríà? Kí ló kan ìjọba Nàìjíríà? So ẹ̀yin èèyàn mi, máa fún yín ní fídíò yìí. Tẹ́ bá wo fídíò yìí, kẹ́ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Èmi náà mo mọ̀ pé ẹ ronú lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín kẹ́ rí, kẹ́kọ̀ọ́ rí. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín kẹ́kọ̀ọ́ rí. Jẹ́ fún yín ní fídíò yẹn kẹ́kọ̀ọ́ rí. Fídíò yẹn ń bọ̀, máa kẹ́kọ̀ọ́ gbọ́, kẹ́kọ̀ọ́ gbọ́. So ẹ̀yin èèyàn wa, kò sí nǹkan méjì o, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà nìyẹn fún ìlọsíwájú láti pé ká dìde, ká dìde, ká fi ohùn ṣọ̀kan wípé a ò ṣe mọ́. Ẹ̀yin èèyàn mi, èyí tí ó ṣẹlẹ̀ tí Donald Trump fi ní òun ṣetán láti fìyà jẹ Nàìjíríà sí rèé o. Ó ti yé èyí tó ti ń ṣẹlẹ̀, tó ti ń ṣẹlẹ̀, tó ti ń ṣẹlẹ̀ tí ò dáwọ́ dúró, tó tún ti ń ṣẹlẹ̀ lọ, tí ìjọba Nàìjíríà ń try láti defend rèé o. Tarákùnrin tún ó tún expose ẹ̀ síta mọ́, kẹ́ lè mọ̀ pé ogun ń bọ̀ ní Nàìjíríà. Ẹ̀yin ni kẹ́ ẹ múra.
If my government is denying genocide, what will they say about this? United Nations, European Union, take note. This is the genocide of people that were killed on the fateful day of 7 March 2010. Massacre at Dogo Nahawa, Plateau State. Names of big victims that were killed. Machineries were brought from Niger Republic. They were brought from Chad. They were brought from Burkina Faso, Senegal. They were hired into the nation. They mix up with those from Maiduguri. That's a Muslim state. Also from Gombe, Muslim state. In fact, they trooped into this place, Bauchi. This is the route that they took. By about midnight, they invaded this village. We are living peacefully in this Dogo Nahawa. These are the victims of massacre. Dabo Bitrus, Chuan Bitrus, John Nash Ren, Ngo Isa Danjuma, all they are under the grave. Karos Nash, Lydia E. Danjuma. See the name, 100 is moving to 66. Ended by Israel Simon, Lydia Bulus Chuang, Dalabi Dung.
And look at this place too. Dadung, Dagwong Dung, Justina Gyang, Sani Pam, Victor Pam. To summarize, to go down to 126, round up with Ngo Titi Gwom. We move also to 127. Dan Danjuma Gwom, Victoria Zang, Tess Crooks. You have been looking for facts. Look at facts. To prove Nigeria government are biggest liar. If they touch them, they will say Muslims are also killed. By who? By Muslim terrorists. After they have eliminated Christian from Katsina, from Zamfara, from Borno, what next? Then the Christian that escaped from the far north, Sokoto, they were able to locate and come back to Plateau State. And they moved down to the south-south. They escaped their life. Now, the rural villages of Sokoto, Muslim state, Katsina, Muslim state, if you find a Christian, it's in the town, the city, headquarters of the state. That's where there's security. But in the villages, Boko Haram has taken over the villages. Once you are a Christian, you can only be a Christian by serving them as slave in the local government. Look at what has happened to 189. Look at this monument. It's a memory for what is happening. Chuan S. Dung, Dung Gyang Board, moving down to 252 people. Joseph Yohana. Now let's go back to see the other side of the mummy. It continues from 250, Zong Dungzi, Chuan Di Jik, Da Gyang Pam Tang, Kumbo Gyang Tang. It moved down to 315. That is Nirat John. We move again to 316. Peace John, Ezekiel Pam. It moved down again to 378. That's Paula Joseph Nyam.
Sure.
It shift again from the top. Da Dungyang, Wendavo. It moved down to 401 and 41. Dagom Elia was among them list. Mandung Christopher, that's 402. Garba Danjuma, he moved down to round up to 501. Apart from this list that are here, there are many. Only vultures that were dragged into those rocks. Women were dragged for raping that day. Come and see what happened. Look at the monument. Now, can we say there was no genocide in those places? Children are there. There are two accounts of record. The one that I have here, the one that I have here. You can see their list and their ranks in wherever they are. Children were butchered. Children, they are among those names. And I have it here, compiled by my father, Reverend Danyam Dung, my brother. We have seen hell.
The name of children and adults. Look at it. Ngo Laraba Bulus, adult. Sandra Bitrus, child. Gabriel Bitrus, child. Ngo Yisa Danjuma, adult. Ngo Laraba Danjuma, adult. Timothy Ezekiel Danjuma, child. Lydia, child. Obadiah, child. And somebody will come out and say there was no genocide. This God that we serve under this Muslim Muslim ticket, any Christian that will vote Muslim Muslim ticket, may God forgive him. May God show him mercy. He has received his number, 666. I cancel my faith to Muslim Muslim ticket. Nigeria is for all of us. Nigeria is for both Muslim and Christian. Nigeria have been working on Muslim and Christian, Christian and Muslim. Why now? That is marginalization. That is genocide. In the world of the politics, there is
Ẹ̀yin èèyàn mi, ṣé orílẹ̀-èdè yẹn? Mo ní ṣé orílẹ̀-èdè nìyẹn? Ṣé orílẹ̀-èdè nìyẹn? Dẹ̀ ṣé orílẹ̀-èdè tẹ́yin tún sì fẹ́ láti dìbò fún nìyẹn? Torí mo rí i pé àwọn kan á sọ pé ayé PDP, ayé APC rèé, tí PDP bá débẹ̀, èwo ló ti ṣe yín láǹfààní, ló ti ṣe yín lóore láti ìgbà ayé àwọn baba ńlá baba wa dì síyìn, láti ìgbà tí wọ́n ti sọ pé òṣèlú rèé, àbí láti ìgbà democracy ẹ́, láti ìgbà tó sọ pé òṣèlú rèé, èwo ló ti ṣe wá lóore nínú gbogbo àwọn parties tí wọ́n ń kó jọ? Mo ní ṣé orílẹ̀-èdè rèé tá a lè sọ pé ṣé bí orílẹ̀-èdè ṣe rí rèé, bó ṣe yẹ kó rí nìyẹn? Ǹjẹ́ ẹ gbàgbé pé Ọ̀wọ̀ ńkọ́? Ẹ mọyì àwọn èèyàn tó pa lọ́wọ́ tí wọ́n kọ̀ déédéé wọbẹ̀ tán dẹ̀ pa àwọn èèyàn nígbà ayé Buhari, àbí eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń ṣò yìí, ìgbà ayé Tinubu ni o. So òun la ṣe ń sọ fún yín sìn, òun la ṣe ń sọ fún yín sìn, kẹ́ ẹ lè wo nǹkan tó wà wájú wa, ní tó wà wájú wa, kẹ́ ẹ lè wò ó, kẹ́ ẹ lè mọ̀ pé ewu ń bẹ níwájú tá a bá tètè múra, kẹ́ ẹ lè mọ̀ pé ewu ń bẹ níwájú tá a bá tètè múra. Ṣèbẹ́ ti rí bọ́n ṣe pa àwọn èèyàn, àwọn èèyàn nìyẹn tán list yẹn o. Àìmọye àwọn tí wọ́n pa tí ò sínú list yẹn o. Àìmọye àwọn tó ń pa tí ò sínú list yẹn o. So ká wá gbà pé coup àwọn guys wọ̀nyí ó wá successful, kí lẹ gbà pé ó máa máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Igbe oró lẹ̀ bá máa pariwo everywhere, igbe oró lẹ̀ bá máa ké káàkiri South West yẹn, everybody á máa pariwo ni, torí pé ó rí ìgbà tó pé olú ìta à ń fẹ́ Olódùmarè ti ṣe nìyẹn. Ṣe bẹ́ẹ̀ ti rójú ìjà wọn ní Làṣà, gbogbo wa náà láti rí. Former governor Benue sọ̀rọ̀, ó ní wọ́n kọ lẹ́tà sóhun pé gbogbo ilẹ̀ yìí o, àwọn làwọn ní, àwọn dẹ̀ ṣetán láti gbà á. Gbogbo ẹ̀ láti gbọ́. Ọmọ yín ló máa ṣe, ọmọ yín ló máa ṣe, àti débẹ̀ ọ̀dọ̀ ọmọ yín ló wà báyìí. Kí ló dé tí ò rí ṣe? Kí ló dé tí ò rí ṣe? Ó ń ṣe, ó ń gbìyànjú, ó ṣe. Kí ló dé tí ò rí ṣe? Òun la ṣe ń sọ fún yín pé Nàìjíríà ò ṣe fún yín o, bí kò ṣe pé ká tètè dìde, ká fọwọ́sowọ́pọ̀ láti jàjàgbara wa sílẹ̀. Tí ò bá ṣe pé ká tètè dìde, ẹ wo gbogbo ẹ̀yin, ẹ wo bó ṣe pa àwọn èèyàn lẹ́kún lówòrò ṣòkí, ẹ wo igbe ẹkún bó ṣe lọ. Ṣé gbogbo yín tán wọlé ẹ̀ tán bà dúkìá ẹ̀ jẹ́ yẹn, ṣé kò sínú yín tẹ́ ẹ dìbò fún ẹni tó wà ńbẹ̀ yìí? Kọ́ra Sanwó-Olú ọ̀hún, ṣé ẹ dìbò yàn? Ṣé bó ló gbalẹ̀ lọ́wọ́ yín yẹn? Ilẹ̀ tí ì ṣe ilẹ̀ ìjọba, ṣùgbọ́n wọ́n gbà á.
Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, wọ́n á kọ́ estate sí, wọ́n á pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n á pín mọ́ra wọn lọ́wọ́. Ẹ̀yin wá wáyé ìṣẹ́, ẹ wáyé ìyà, ẹ wáyé òfò, ẹ wáyé àdánù ń tiyín. Wọ́n máa rọ̀ yín pé Ọlọ́run tó kọ́ ilé ìfìyà tó kọ́ míì. Ẹ lọ béèrè iye tó ń ta block ẹyọ kan sìn. Iṣẹ́ dà tó ní lọ́wọ́ tó fẹ́ fi ra block ọ̀hún? Ẹlòmíì ti wẹṣẹ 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 wẹṣẹ, orí ẹ̀ ti bó. Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ̀ bá wá ṣọ́ra, tá a tètè dìde ń sìn láti fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn bàbá wa kan tọ́lọ́run túṣẹ̀ ẹ̀ ló ń sìn, tó gbé wọn dìde, tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kwara, tí wọ́n dìde ń sìn, àwọn wọ́n sọ̀rọ̀, wọ́n tàṣírí, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n sọ̀rọ̀. Adẹ̀gbọ́ pé wọ́n ń gbègbèsẹ̀ ń sìn láti make sure pé Fúlàní ò gba Kwara mọ́ Yorùbá lọ́wọ́. Tó bá rí bẹ́ẹ̀, òwẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. At least ìyẹn bá tiẹ̀ ṣe. Ṣùgbọ́n tá a bá dìde, tá a bá gbára wa lẹ̀ ní o, because tán bá gbà tí Fúlàní tún débẹ̀ ńkọ́, tó yẹ pé òun ló wà in charge láti command the army, láti command everything? Tinubu á ti da former president ńgbà yẹn, kò ní lè lágbára mọ́. Gbogbo nǹkan tí Tinubu ṣe ń sìn, Ọbásanjọ́ kọ̀ ń ó kọ̀ ń sunkún lórí tẹlifíṣàn tiẹ̀ ni. Bàbá ìnàkí àgbà àyà yẹn tó dojú ti gbogbo ọba, tó dojú ti gbogbo ọba lónà, ọba wọn náà ni àwọn olóṣèlú. Wọn á máa wò pé ṣe bá àwọn làwọn yàn wọ́n síbẹ̀, èyí ṣe ọba ìtalẹ̀ mú mọ́. Ẹ rí i pé ẹkún ló kàn ń sun lórí tẹlifíṣàn, kò lágbára láti lè sọ pé òun fẹ́ challenge ìjọba Tinubu. Kò sí ń bò mọ́, àfi tí Tinubu bá máa jẹ́ ń yà gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó kó lọ, àfi Tinubu bá máa gba gbogbo property ìgbésí ayé ẹ̀ lókù, òun kò ní jẹ́ tẹ́rí sí. Bó ṣe máa wá tún rí náà nìyẹn nígbà tí Fúlàní bá gbàjọba. Tẹ́ bá lajú lẹ̀ tí Fúlàní bá gbàjọba, bí ti Tinubu ṣe máa tún rí náà nìyẹn, kò tún ní lẹ́nu ń bẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ gbójúlé tó pẹ́ ẹ fi Yorùbá òde pò rí, àwọn náà tún wá máa wò ó, á wá di àwòrán fún wọn pé ìgbà kan làwa náà wà nípò báyìí, ìgbà làwa náà wà nípò báyìí. Àbí inú wọn máa dùn pé at least wọ́n débẹ̀ rí, wọ́n dẹ̀ ti tún fọmọ wọn sí bèbè bẹ̀ láti tún débẹ̀ tí Yorùbá bá tó l'opportunity. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe ayé yín lọ nìyẹn? Ẹ̀yin olùdìbò, ẹ̀yin tẹ́ ẹ̀ ń dìbò ní Nàìjíríà, tẹ́ ẹ̀ rán ọmọ ní yunifásitì, tẹ́ ẹ̀ ń ṣẹ́ gìtà, tẹ́ ẹ̀ ń ṣe pé kọ́mọ yín ṣoríire, ṣé bá ayé yín ṣe fẹ́ máa rí lọ nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa jìyà lọ nìyẹn lọ́wọ́ àwọn olóṣèlú wọ̀nyí? Òun la ṣe ń sọ fún yín pé ẹ dìde kó tó pẹ́ jù fún gbogbo wa, kí gbogbo wa fohùn ṣọ̀kan, ká sọ pé a fi orílẹ̀-èdè wa níbi tá a ti máa control nǹkan wa, níbi tí àjòjì kò ti ní sọ pé àwọn làwọn nílẹ̀ àbí làwọn àwọn fẹ́ fòfìrì wá máa pa Kìrìsìtẹ́nì, máa pa Mùsùlùmí. Tá a bá gba ilẹ̀ wa, ọ̀nà wo làwọn àjòjì kan máa pẹ́ ẹ Kìrìsìtẹ́nì làwọn fẹ́ pa Kìrìsìtẹ́nì, wọ́n fẹ́ pa Kìrìsìtẹ́nì, wọ́n fẹ́ pa Muslim? Báwo ló ṣe fẹ́ máa jẹ́ tí ètò ààbò wa tó gbóná, tá a sì kí ọ̀bọ́dà wa, tí Air Force wa dẹ̀ ń ṣiṣẹ́, tí Air Force wa ń ṣiṣẹ́? Ẹ ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Ṣùgbọ́n inú Nàìjíríà la wà. Ó dàbí Èkó tó ọpọ́ gbolè, ó dàbí Èkó tó ọpọ́ gbolè, ó gbọ̀ lẹ́ni. Bó ṣe rí, bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn, níbi tí àjòjì ti ń pa ọmọ nílùú nípakúpa, tí àwọn ọba abẹ́dẹ̀ gbé góòlù sọ́rùn tó ń jó Táyé Currency, tí wọ́n ń jó Pàṣúmà, tí wọ́n ń jó Ṣùpá Saheed, tí wọ́n ń jó Máyégún. Ẹ̀rí góòlù pàlàbà lọ́rùn ọba. Wọn ò fẹ́ bá yín mọ̀ bá wọ́n pààyàn, wọn ò fẹ́ bá yín mọ̀ bóyá wọ́n ń jí yín gbé nígbà tí wọn ò rí iná rí yín. Ẹ ṣe mọ̀, tá a bá gba orílẹ̀-èdè wa, ṣe mọ̀ pé kò ní rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀mí ẹ̀yin èèyàn ló máa jẹ́ nǹkan àkọ́kọ́ fún wa. Ẹ nǹkan ìkejì àwa jẹ́ dúkìá yín láti fún ní ètò ààbò. Gbogbo yín lẹ máa létò ààbò, ẹ lè rìn bó ṣe wù yín lóru. Ọmọ yín tẹ́ ẹ ń ṣẹ́ gìtà, tẹ́ ẹ ń ṣẹ́ gìtà, tẹ́ ẹ ń ṣẹ́ gìtà, tẹ́ ẹ ń ṣẹ́ gìtà kó tó lọ yunifásitì, tó tún máa ní PhD lọ́wọ́, tó pé ilẹ̀ ló máa nù. Tinubu, ọmọ Tinubu tí ò ní ẹ bàbá ẹ̀ gan, wọn ní certificate ẹ̀, wọn ò mọ school tó lọ, ọjọ́ orí ẹ̀ gan kò sẹ́ni tó mọ̀ ẹ́. Ọmọ ẹ̀ látún dìde tá tún máa bẹ̀ sí máa fìyà jẹ yín bẹ́ẹ̀. Tá a bá jọ fọwọ́sowọ́pọ̀ gba Oòduà Nation wa tá à ń pariwo yìí, orin tí wọ́n kọ láyé àtijọ́ pé bàtà rẹ̀ á dún kókó ká bí o bá kàwé rẹ̀, bàtà mi á dún kókó ká. Nínú Nàìjíríà ń ṣiṣẹ́, bàtà yín dún kókó ká? Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ lọ sí àwọn primary school yín, primary school, ẹ lọ wo mọ́tò tí àwọn tíṣà ń lò. Ẹ̀yin tẹ́ wà ní UK, Ẹ̀yin tẹ́ wà ní UK, mi sọ̀rọ̀ mi ní South Africa mi o, mọ́tò táwọn tíṣà tí wọ́n ń tíṣì ní primary school tí wọ́n ń lò ẹ́, ẹ̀yin èèyàn mi, kì í ṣẹgbẹ́ ti senator míì. Ó kéra pẹ̀lú eléyìí tí senator àbí tí governor yín lò ní Nàìjíríà ń bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, àbí mo parọ́ ni? Láwọn secondary, láwọn mi ti sọ̀rọ̀ secondary school o, tó jẹ́ primary school, báwo ni mọ́tò tí wọ́n àwọn tíṣà abẹ̀ ń lò? Ẹ̀yin ẹ wá lọ sí Nàìjíríà, tíṣà mi ò ní kẹ̀kẹ́, kẹ̀kẹ́ lásán principal mi ò ní. Principal tó bá bá jàjà ní mọ́tò, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa tì ẹ tì ẹ̀rọ mi sí ni. Ṣùgbọ́n ẹ lọ sáwọn primary school káàkiri, kẹ́ lọ wo àwọn mọ́tò báwọn tíṣà ṣe ń live large. Káàdì ni wọ́n ti ní káàdì ẹ wá, wọ́n á fún ẹ ní mọ́tò, gbogbo nǹkan ló máa wá fún ẹ nílé, nǹkan àárọ̀ ẹ lọ́rùn. Ṣó work bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ṣùgbọ́n tá a bá gba orílẹ̀-èdè wa, gbogbo nǹkan tá à ń sọ yìí ló máa work. Gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ ẹ̀ ló máa work. Eléyìí tí téèyàn kan dìde lẹ́ni tó yẹ kó dìde, kó jàjàngbara, kó support wa, kó lé àwọn Fúlàní tó gbé oyè odidi Yorùbá tó gbé sọ pé òun ni jagunjagun tá a rí, kò ní rí bẹ́ẹ̀. Ó tẹ̀lé má sóyè yẹn gan mọ́. Tó bá dẹ̀ máa wà, á máa gbé fẹ́ni tó jẹ́ pé kò ní, tí ò ní dúró fàṣẹ ọba gan nígbà yẹn kan àṣẹ ìjòyè. Tó bá ṣàtìrí pé ogun ń jà wọ ìran Yorùbá, á dìde láti jà ni, tí ò tiẹ̀ ní sógun, because gbogbo nǹkan wa ló máa lọ létòlétò. Gbogbo ẹ̀yin àgbẹ̀, ẹ máa bọ́ sáyé káre ni, tractor ni, kòkó ni, àgbẹ̀ ni. Ẹ wo Ayédatiwa sìn, kò mọ value kòkó, kò mọ nǹkan tó ń fi kòkó ṣe. Ó gbé katakata síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wú lọ, látàrí pé òun náà ti ń wò pé òun ò ní pẹ́ kúrò lórí oyè, kó o tètè gba nǹkan tóun fẹ́ gbà, kó o tètè gbalẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́. Àti kòkó àtọ̀pẹ̀, ó wú gbogbo ẹ̀ dànù. Ẹ́ kò sí no justice. Ṣùgbọ́n nínú Oòduà Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, justice máa wà fún gbogbo nǹkan tá a bá ṣe. Kò ní sí pé o rẹ́ èèyàn jẹ, o tún débẹ̀, ìwọ náà tún gbé, ìwọ náà tún gbàre fún, kò ní síbẹ̀. Wàá rìn bó ṣe wù ẹ́. Ìjọba pé wọ́n wọlé, wọ́n wó gbogbo ẹ̀. Ìjọba máa ń kọ́lé fún èèyàn ni nílùú òyìnbó ń bí. Ilé tí ìjọba kọ́ tọ́kọ́ fún àwọn nílùú kò jìnnà síbi tí mo wà yìí. Ọjọ́ tí n bá ráyè, máa gbé fídíò lọ bẹ̀ tẹ́ ẹ rí hostel ńlá tí wọ́n fún èèyàn lọ́fẹ̀ẹ́, tí ọ̀dọ̀ àwọn ọkùnrin ọ̀tọ̀, tí tọ̀dọ̀ àwọn obìnrin ọ̀tọ̀, tí wọ́n kọ́ lọ́fẹ̀ẹ́ ní o. Omi wà ń bẹ̀, iná wà ń bẹ̀, iná ọbẹ̀ kò ṣẹ́jú, omi ibẹ̀ òkè ń lọ, tí ìjọba kọ́ fún wọn lọ́fẹ̀ẹ́. Ìjọba máa kọ́lé fún èèyàn ní, ìjọba òkè ń wọlé mọ́yàn lórí ìjọba. Ǹjẹ́ mọ̀ pé fídíò kan wà, mo ì máa wá fídíò yẹn, mo máa play ẹ̀ fún yín. Ó ṣe kẹ́ ẹ ti rí fídíò yìí tí n bá try, tí n bá narrate story kékeré fún yín, tí n bá try láti ṣàlàyé ọ̀rọ̀ yìí, ẹ máa mọ fídíò, ẹ máa mọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ó ní fídíò kan tí mo rí, ó dà pé bá China ló ti ṣẹlẹ̀ ní o, bí UK ló ti ṣẹlẹ̀ ní o, bá Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ ní o, mi ò fi bẹ́ẹ̀ rántí. Wọ́n ń ṣe ojú ọ̀nà ní o. Ilé bàbá yẹn ó wà láàárín ọ̀nà, ó wà ní ọ̀nà tí wọ́n fẹ́ ṣe yẹn. Kẹ́ máa wo ibi tí òfin níbi tí orílẹ̀-èdè ti ń ṣiṣẹ́ ní o, tó ń pè lórílẹ̀-èdè pé orílẹ̀-èdè rèé. Eléyìí tó fi ń wọlé yín lówó òròṣòkì yẹn, bó fẹ́ fi ṣe eléyìí ṣàpẹẹrẹ o. Fídíò yẹn, wọ́n fẹ́ ṣe ojú ọ̀nà, ojú ọ̀nà yẹn, ilé yẹn ó wá wà ní orí ilẹ̀ ìjọba. Bá kì í ṣe ilẹ̀ ìjọba náà ṣá mi, I don't know. Ṣùgbọ́n onílé yẹn refuse. Wọ́n fún lówó, lòun ò gbà. Ohun gbogbo nǹkan ni wọ́n fún, ó lòun ò gbà, nítorí pé ó ní ìwé ilẹ̀ bẹ̀, òun ló ní ilẹ̀ bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ìjẹ́ mọ̀ pé ńgbà tó fẹ́ ṣe títì yẹn, wọ́n ṣe ó yẹ kó gbé títì yẹn báyìí ni, wọ́n wá gbé títì, ẹ wo ọwọ́ mi, wọ́n wá gbé títì yẹn báyìí, wọ́n wá gbé báyìí, wọ́n gbé títì yẹn. Instead tó yẹ kó gbé bí eléyìí, wọ́n wá gbé títì yẹn báyìí, wọ́n wá gbé báyìí, wọ́n ṣe wá gbé straight. Wọ́n fi ilé yẹn sí àárín títì. Ilé yẹn wá dá dúró báyìí láàárín títì báyìí. Ọ̀nà rèé, ọ̀nà rèé, ọ̀nà rèé, ọ̀nà rèé. Ṣùgbọ́n lówòrò ṣòkì ń bẹ̀, ṣé gbogbo ilé tí wọ́n wó ń bẹ̀, ṣé gbogbo ẹ̀ ni ò ní sí ọ̀fọ̀ òní? Ṣèbí gbogbo yín náà lẹ́yìn fi sí ọ̀fọ̀ omi lélẹ́yìí o, wọ́n wọlé mi o, mo dẹ̀ ní ìwé ilẹ̀ o, mo rí nà ó. Ṣùgbọ́n wọ́n wo dànù. Ńbo ni wọ́n kọ́ fún yín tẹ́ máa lọ, tẹ́ ti máa ṣe kíni, tẹ́ máa lọ gbé? Kí ni wọ́n fi compensate yín? Wọ́n compensate yín náà.
Kẹ́ ẹ bá lè mọ ọ̀rọ̀ tá à ń sọ fún yín wípé láì jẹ́ wípé a fọwọ́sowọ́pọ̀, a sọ pé a ò fẹ́, a ò ṣe mọ́. Because tá a pé ẹ fẹ́ àwọn olóṣèlú yìí mọ́, kí gbogbo wọn kúrò ńbẹ̀, àwọn tó tún fẹ́ bọ́ síbẹ̀, olè tún ni wọ́n. The same system yẹn náà ló máa follow. Brother wa Sowore tó ń pariwo lẹ́nu pé òun fẹ́ di president, yá ó lè débẹ̀ kó tún nǹkan ṣe, ó lè débẹ̀ kó ṣe gbogbo nǹkan dáadáa. Ṣé kò tún ní kúrò ńbẹ̀ ni? Aláwọn Fúlàní tí wọ́n kó àwọn North lẹ́rú, tó jẹ́ pé gbogbo ọba tó wà ní North, tó jẹ́ pé Haúsá ló ń jẹ tẹ́lẹ̀ tí Fúlàní ń jẹ, lára wọn ni Sátánì Sókótó ń sìn tó jó lórí ọba wọn lọ́hùn, tó dẹ̀ tó ń force ara ẹ̀ léra ẹ̀ lórí nílẹ̀ Yorùbá. Ó ti yé nínú ìjọba, àwọn ló ń control, àwọn ló ń da ìjọba Tinubu láàmú ń sìn, àwọn Fúlàní yìí náà ni. Ó ti yé. So kò sí ní gbogbo nǹkan tó bá tò dáadáa, àwọn yìí náà ló máa tó padà bàjẹ́. So ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ fi orílẹ̀-èdè Nàìjíríà yẹn tí ò tiẹ̀ ṣe orílẹ̀-èdè, ìdí nìyẹn tí èmi àti yín tá a fi gbọ́dọ̀ gba ọ̀nà òtítọ́ àti iyì tá à ń pariwo yìí pé ká pọ̀ sí dáadáa, kí gbogbo wa ká pariwo sókè pé a ṣe mọ́, pé òun nìkan ní ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan tó ń ṣe wá. Tá a bá gbọ́ orílẹ̀-èdè wa lónìí, the first thing táwọn èèyàn wa tá à ń gbọ́ pé wọ́n kọ́ fẹ́ ṣe òun lọ̀rọ̀ iná. Wọ́n á ṣe iná, wọ́n á ṣe security tó yẹ pé àwọn security aládàáni gan wọ́n á dàbí tìjọba ni, tí wọ́n máa yan, tó máa rìn eléyìí tó fi fàyè ṣe àwọn Àmọ̀tẹ́kùn, tí ọ̀gá Àmọ̀tẹ́kùn Ondo State tó lọ ń ta ìbọn fáwọn Fúlàní, láwọn Fúlàní tá à ń sọ pé wọ́n ń pa wá, àwọn ló tún kò bọ́n fún wọn níbi tí ìjẹkújẹ, níbi tí ìjẹkújẹ tó ba ayé wọn jẹ́ dé. Wọ́n fẹ́ gun private jet, àwọn náà fẹ́ ra private jet, because everybody ń ṣe tiẹ̀ ní nínú ìjọba tó wà nílẹ̀ yìí. Ṣe tiẹ̀ kó kúrò ńbẹ̀ ni, ìwọ náà jẹ́ lọ jẹ́ tiẹ̀ kó kúrò ńbẹ̀. Kíni kò jẹ́, o jẹ́ ṣe jẹ́jẹ́. Tó bá tún fẹ́ ṣe dáadáa gan, á tún sọ pé o jẹ́ ṣe déédéé, o jẹ́ dẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá sọ pé o fẹ́ ṣe bíi pé o fẹ́ ṣe, wọ́n á tún sọ pé o jẹ́ dẹ̀ díẹ̀ díẹ̀, ilẹ̀ máa ń yọ. Àwọn ló tún máa sọ fún ẹ ní ìwọ tó fẹ́ ṣe dáadáa ni o, wọ́n á tún máa pé o jẹ́ tẹ̀ díẹ̀ díẹ̀, ilẹ̀ máa ń yọ. Òwe náà pa fún ẹ yẹn o. Tó o bá wá tẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n lè tẹ̀yàn lójú, wọ́n lè tẹ̀ nìyẹn lójú. Ọlọ́run ọba nìkan ló wá lè dúró ti ẹnìyẹn pé èmi ni mo rán kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Níbi tá a tún wicked, tá a wicked ara wa dé. Ṣùgbọ́n tí ilẹ̀ Oòduà bá dé, kò ní sí gbogbo nonsense yẹn. Àwọn òwe míì wà tó yẹ pé a máa parun. Ẹlòmíì gan bá sọ òkìkí oríkì ilé ẹ̀gbọ́n, a máa sọ pé kó lọ change ẹ̀. Bàbá dẹ̀ kókó change á pé wo eléyìí tó fi kún yẹn, mú kúrò ńbẹ̀. Ayé tá a wà ń sá, ayé ìdùnnú ni fún gbogbo wa. Ayé ìdùnnú ni, kò sí o, kò sí kú, kò sí nǹkan kan mọ́, kò sógun jíjà mọ́, ju pé ká jọ defend ara wa. Torí tẹ́lòmíì bá so èkìkì ilé ẹ̀ gan, tó bá so èkìkì ilé ẹ̀ bá dà pé kó gbọ́ ọlọ́pàá kó sáré arrest ẹ̀ lójú ẹsẹ̀ pé ah, òkìkí ilé ẹ̀ lórí ibi eléyìí, báwo náà ṣe ń kì ẹ́ bí eléyìí? Ìyẹn àwàdà mo fi àárín yẹn ṣe, ẹ̀yin olólùfẹ́ mi. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ já fọwọ́sowọ́pọ̀ ká lè jọ dé ilẹ̀ lérí wa. Mo dẹ̀ gbàládùra, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀, àwa la máa borí o, ẹ̀yin olólùfẹ́ mi. Ètò ìdìbò tó ń bọ̀, ẹ sọ pé ẹ ṣe o, Oòduà Nation òun la fẹ́ o. Ẹ̀yin àgbààgbà wa, ẹ dìde. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n ṣẹ̀ dìde, tí wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀ nínú àpérò eléyìí tó wáyé nílùú Àkúrẹ́. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ tó ní agbára. Ó sọ àwọn ọ̀rọ̀ tó lágbára, àti bí ìjẹta náà ti post ọ̀rọ̀ bàbá yìí wípé ó tó àwọn àṣírí, ó dẹ̀ ta àwọn àgbààgbà lólobó wípé ilẹ̀ Yorùbá ti ń lọ díẹ̀díẹ̀ o. Ó dẹ̀ jẹ́ kó yé wọn pé tí wọ́n bá gba Yorùbá, wọ́n ti gba Nàìjíríà nìyẹn o. So bàbá yìí sọ̀rọ̀, ẹ já tún gbọ́ nǹkan tó sọ, ẹ já gbọ́ nǹkan tó sọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá, kò ní bí ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọjọ́ tán bá ti gba Yorùbá, wọ́n gba Nàìjíríà. Tí ò bá sí Yorùbá, kò sí Nàìjíríà. Geographical expression, ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara. Ṣẹ́rí, a máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ nípa ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, Ni mo fi rántí. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ bá ń follow mi dáadáa, ẹ rí i pé gbogbo nǹkan, ẹ rí i pé tí n bá jẹ́ ni àkọ́kọ́ tó jáde síta láti sọ fún gbogbo àgbáyé wípé n tó ṣẹlẹ̀ ní Kogi o, tó ṣẹlẹ̀ ní Kogi, tó ṣẹlẹ̀ ní Kwara o, pé governor mọ̀ sí, emir àwọn ní Ìlọrin ó mọ̀ sí, Sátánì Sokoto ó mọ̀ sí, Gumi ó mọ̀ sí, àti àwọn olóṣèlú nínú ìjọba. Ẹ̀yin èèyàn mi tẹ́ bá wo program mi dáadáa, tí n bá jẹ́ ni àkọ́kọ́ tó mú ọ̀rọ̀ yẹn jáde, nítorí information tí mo gbà ní, èmi ò ń dédé ń jáde láì jẹ́ pé mo rí, mo gba information, torí mo ti súnmọ́ àwọn tó yẹ kí n súnmọ́ láti lè máa rí nǹkan tó ń lọ, láti lè máa rí kí ló ń ṣẹlẹ̀ gangan. So náà tí bá ṣe wà ń gbọ́, mo máa wá rẹ̀ rí pé ìwọ Ọlọ́run, iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ ẹ̀, lóòótọ́ ìwọ ló rán wa ń ṣe yìí, because kó tó ṣẹlẹ̀, wọn á ti pè àbí kó pè wá, àrólé báyìí ló tún ṣe ń lọ, pariwo síta o, àrólé báyìí ló ṣe ń lọ, pariwo síta o. So a ní àwọn yẹn tí wọ́n ń bẹ. So ẹ̀yin èèyàn wa, odò ń gbárèrè ilẹ̀ kóòtù òjíire o, odò ń gbárèrè wa o. Kí Olódùmarè ọba kó dúró ti gbogbo wa ni o, kó dúró tì wá ni o, kí Fúlàní má gbalẹ̀ lọ́wọ́ wa nítorí ìjẹkújẹ àwọn olóṣèlú wa àtàwọn ọba wa nílẹ̀ kóòtù òjíire, torí pé wọ́n ti rí nírí pé ṣèbí Fúlàní ti rí pé ṣèbí olóṣèlú ni wọ́n. Gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ lọ bèèrè lọ́wọ́ wọn, party wo lẹ wà sà? Á sọ fún yín PDP àbí àwọn tó tún ṣẹ̀ ń jẹ́yìn di ADC ń sìn. Láìpẹ́ láì jìnnà, tó máa rá àwọn ọba kan sì tó máa gbé ADC lọ́wọ́. So kò sí nǹkan tó ń jẹ́ alálẹ̀ mọ́, kò sí nǹkan tó ń jẹ́ pé ọba ilẹ̀, ọba ìlú mi leléyìí, ìlú mi mo fẹ́ develop ẹ̀, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Tó lóṣèlú bá délé ní tó bá pé a máa túlù ìṣe, ó dàbí national anthem wọn ni tí wọ́n máa ń kọ. Ṣùgbọ́n ṣé wọ́n lè ṣe ṣá? Ṣé wọ́n lè ṣe? So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin àgbààgbà ilẹ̀ kóòtù òjìrì, ẹ dìde. Màá fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Ẹ̀yin àgbààgbà ní ilẹ̀ kóòtù òjìrè, ẹ dìde kó tó pẹ́ jù. Bàbá yẹn ní tí coup yẹn bá ṣẹlẹ̀, coup tó ń plan yẹn, tí coup yẹn bá lọ successful, níbo ni Yorùbá fẹ́ wà? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Yorùbá gan? Níbo làbá wà báyìí tó bá jẹ́ pé ó lọ successful? Now kò tún wá successful, níbo ni Yorùbá tún máa wà nígbà tí Fúlàní bá tún gbàjọba, tí gbogbo wa dẹ̀ ń fojú rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ọmọ wa, tá a gbà pé a máa ruga nígbà tí tiẹ̀ yìí, pé gbogbo nǹkan máa dẹ̀rọ̀ fún Yorùbá, tó dẹ̀ pé inú ìpayín keke ni Yorùbá tún ṣì wà still, tí ò sí nǹkan kan? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin àgbààgbà yìí, ọ̀rọ̀ yìí dọwọ́ yín, ó dọwọ́ yín. Ẹ̀yin religious leader wa, níbo lẹ wà? Èmi náà mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, tó bá já, ajá lórí everybody yín. Ẹ sáré kàbàkàbà, ẹ sáré kòbòkòbò, ẹ sáré, ẹ ké, ẹ ní rẹ́yìn, ẹ ní rí èèyàn rẹ̀yìn lẹ́kún. Ó dáa, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi share, ẹ̀yin ọmọ aládé, ẹ bá mi share ẹ̀.
Ọjọ́ tán bá ti gba Yorùbá, wọ́n gba Nàìjíríà. Tí ò bá sí Yorùbá, kò sí Nàìjíríà. Geographical expression. Ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara. Ṣẹ́rí, a máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ nípa ẹ̀. Ó mọ̀ nípa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Asaju, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ, north ló wà. But tí o bá jẹ́ wá láti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bọ́n ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. I appreciate Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa dá, tó máa pè Kwara, wọ́n pè ní West Central State.
West ni wọ́n pè ó, Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọn ò ní gbà, pé wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn làwọn yóò ní gbà kó jẹ́ North, ẹ ní pè ní North. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger, wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí tó máa ń ṣe meeting. Kò lè wọ bàtà, ó láti fi ẹsẹ̀ rìn wọnú bẹ̀yẹn ni, because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn, ó wá sọ fún Báńgbóyè. Báńgbóyè wa ní látẹ̀ní lọ, gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n ń wọ bàtà tẹ́ẹ̀tẹ́lẹ̀, wọ́n wọ bàtà. Yorùbá dẹ̀ ni wọ́n o, ọba Yorùbá ni wọ́n. Ṣe rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose, because káníkù yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn yìí, Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣe rí, mo dé Government House ní last Saturday. Ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé Government House ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the Government House Ìlọrin sí Ahmadu Bello House. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they've gotten you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́nìí tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the Southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá. Southwest ni Dangote, Southwest, gbogbo wọn Southwest. Wọn ò ṣe kó company wọn lọ sí north, because there is no buying power tó lè ṣe. Ibi nìkan ni, because àwa la lómi. Owó àbú náà fi ń ṣàbú lálejò. 10,000 cows, 10,000 cows ni wọ́n ń pa ní Southwest every day. 10,000 cows, and that is a conservative estimate, very, very conservative. Kí ni mo mean by that?
Ilẹ̀ tẹ́ ń pa wá fún màálù yín tí ẹ̀ kì í jẹ, ìbílẹ̀ ń kó wọn wá ká jẹ. Ǹjẹ́ ẹ mọ iye Yorùbá tó ń kú of colon cancer torí pà ń jẹ màálù? Ǹjẹ́ ẹ mọ iye Yorùbá tó ń kú of every Saturday tá à ń ṣe party, tá à ń gbá àwọn èèyàn sí, tá a dẹ̀ ń pa màálù, tá a dẹ̀ ń jẹ màálù? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lórúkọ Olódùmarè, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká jẹ màálù mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ by boycotting pé èmi ò ní jẹ màálù, mi ò ní jẹ màálù, màá jẹ ewúrẹ́, màá jẹ nǹkan mi. I will not support your business that is targeted at exterminating me with my own money. Ẹ má tá a bá jẹ màálù, tí Yorùbá bá láwọn ò jẹ màálù mọ́, they will go bankrupt because wọn ò ní jẹ. Let us do what we can do as an individual. Ẹ torí Olódùmarè, ẹ torí àwọn ọmọ yín tó ń bọ̀, ẹ torí ọjọ́ iwájú, ẹ má jẹ màálù, ẹ má jẹ màálù tó ń pa lágége, tó ń pa lẹ́yìn ìgbà. Ẹ jẹ́ kán jẹ fúnra wọn. When they feel that they have no money coming from you, you've made a statement. You have made a clear statement. Ẹ jọ̀ọ́, mo take time ni, mo sọ from my heart ni, mo sọ from my heart ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support àwọn brothers wa ní Kogi, ní Kwara, because border wa nìyẹn. Ìlú mi sí Òmùwò is 20 something kilometres. Ìlú mother mi, Ìyàmóye àti Òmùwò, line kan lásán ló yà wọ́n. Tọ́n bá ti wọ̀ wá, wọ́n ti wọ̀ wá ńbẹ̀ yẹn, wọ́n ti wọ̀ yín. Ẹ má jẹ́ ká separate ara wa. À ń ṣara òkè, à ń ṣara àṣàlẹ̀, ìkànnì wa. Ẹ má jẹ́ ká separate ara wa. Òyìnbó ló separate wa fún àwọn Fúlàní kí population wọn lè wà enlarge, because they were foreseeing that they needed that to control Nigeria. Mi ń ṣara òkè, mi ń ṣara Haúsá o. Yorùbá paraku ni mí. Kò sí yàtọ̀ láàrin èmi àti ẹ̀. Bàbá kan, ìyá kan ló bí wa. Tẹ́ ẹ bá dáadáa wa, ó ń bọ̀. Wọ́n ti wọlé, wọ́n ti wọlé ní Ṣàgámù, wọ́n ti wọlé ní ọ̀nà Badagry, wọ́n ti wọlé, wọ́n ti wọ everything, wọ́n ń bọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I thank you very much for inviting.
Wọ́n ti wọlé, ó ní wọ́n ti wọlé, wọ́n ti wọlé ní Badagry, wọ́n ti wọlé káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n ti wọlé. Ẹ má jẹ́ á jẹ màlúù mọ́, ọmọ aládé. Ẹ má ya ara wa sọ́tọ̀ nítorí pé ìkànnì wa. Ẹ support wa ní Kwara, ẹ support wa ní Kogi. A kì í ṣe Fúlàní, Yorùbá pọ́nbélé ni wá. Ẹ má dá wa dá, ọmọ káàárọ̀ oòjíire, kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Tó bá ti lè mú tí wọ́n wọ Òmù Àrán, tí wọ́n wọ ìlú bàbá mi, wọ́n ti wọlé Yorùbá nìyẹn. Ẹ dìde, ẹ̀yin ọmọ aládé, ẹ má jẹ́ á jẹ màlúù wọn mọ́. Bàbá yìí ó fẹ́ẹ́ lè bú sẹ́kún ìpè lówó òun tó fi ra màlúù, ṣùgbọ́n màlúù ilẹ̀ torí ẹ torí màlúù yìí ń pa wá kẹ́ ẹ bá lè gbalẹ̀ lọ́wọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń da màlúù yìí, ẹ kì í jẹ́ ẹ̀. Tẹ́ bá rí fídíò kan tó wà lọ́wọ́ mi, tẹ́ bá rí bí Fúlàní yẹn ṣe ń kó ìbásùn fún màlúù, ó da dùbúlẹ̀ gidi ni o. Ṣé àwọn eléyìí tá a tiẹ̀ ṣì rí, wọ́n máa gbé ìjókòó, wọ́n á gun orí ẹ̀. Eléyìí ó da dùbúlẹ̀ bí obìnrin tó ń kó ìbásùn fún màlúù. Ẹni tẹ́ ẹ bá fẹ́ fídíò yẹn, tẹ́ ẹ bá fẹ́ fídíò yẹn, ẹ kọ message mi, màá ju fídíò yẹn fún yín. Ó kó ìbásùn fún gidi tó gbé sùn gidi ni. Tó bá parí ẹ̀ tán, ilẹ̀ ẹ̀yìn òun náà lẹ́tún máa jẹ́. Ó ń fa cancer, ó ń fa gbogbo nǹkan. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀ ńgbà tí bàbá yìí wá sọ pé má jẹ́ àjẹ màlúù mọ́, ọkọ̀ mi lọ sọ́dọ̀ àwọn alápàtà nílùú Èkó káàkiri bẹ́ẹ̀ yẹn tó ń pa màlúù, tó yẹ pé iṣẹ́ wọn nìyẹn lójoojúmọ́. Wọn á kọ̀ yín mú sí bàbá yẹn ni pé ó fẹ́ ba ayé wa jẹ́.
Ẹ̀yin èèyàn mi, àní Nàìjíríà ò work. Kò sí nǹkan kan tó lè work nínú Nàìjíríà. Ẹ má jẹ́ àjẹ màlúù mọ́. Àwọn kan sì máa yín mú ni pé orí ọ̀dẹ̀ ò fẹ́ ba ayé wa jẹ́, ká má jẹ kí lẹ. Ṣé o ti níṣẹ́ tó fẹ́ fún wa? Ṣé o ti níṣẹ́ tó fẹ́ fún wa? Yorùbá nínú Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, wọn ò ní fẹ́ gbọ́, wọn ò ní fẹ́ gbà, because kò sọ́nà míì. Wọ́n ti rò pé ọ̀nà kan ṣoṣo yìí rèé. Bẹ̀tẹ̀ wo iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tí wọ́n fi màlúù ń pa pẹ̀lú cancer. Ẹ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tá jáwé tí ewé ò ní jẹ́ oògùn ara ẹ̀gán, tá dójú ìjà, tá ṣe kú ẹ́, tá ṣe tú ẹ́, torí ó ti jẹran màlúù tó dàtọ̀ sí. Bẹ̀rẹ̀ fídíò kan tó wà lọ́wọ́ wọn ní tíra tó kó jáde nínú màlúù, ó ga gègèlè báyìí, tíra kìkì tíra tí wọ́n kó jáde nínú màlúù. Ẹ̀yin èèyàn mi, síbẹ̀síbẹ̀ òun náà, àwọn ọmọ kóòtù òjìrè party èní Saturday báyìí, ẹ lọ Ìbàdàn, ẹ̀ka party, ẹ̀ka party tó 50 láwọn 50 party tó wọ́n ṣe ní Ìbàdàn yẹn. Ẹ lọ wò wọ́n, kìkì màlúù ni wọ́n ń jẹ, kìkì màlúù ni. Owó iná dẹ̀ ń lò láti máa fi ra gbogbo nǹkan tí wọ́n ń lò láti fi gbalẹ̀ lọ́wọ́ wa. Ẹ rí i pé ọ̀rọ̀ bọ́ lẹ́nu bàbá yẹn, ọ̀rọ̀ bọ́ lẹ́nu ẹ̀. Ó sọ, ó tún fẹ́ máa sunkún pé èmi ò ní jẹ màlúù mọ́ sẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn tó wà ń bẹ́ẹ̀ tó pé èmi ò ní jẹ màlúù mọ́, púpọ̀ nínú wọn á rí inú wọn tá máa yín mú. Ìwọ kẹ̀, ìwọ bẹ́nu ẹ sọ̀rùn, màlúù wo ni wọn ní jẹ? Ṣó ti níṣẹ́ míì tó pèsè sílẹ̀ fún wa ni? Olóṣèlú tí mo lọ pè mí, ó ní ó láròlé, ó ní ṣé o rẹ́dìtì tó work nílùú ìṣá? Mo ní kò sí. Ó ṣe mo tún lérò pé nǹkan kan tún lè work ní orílẹ̀-èdè Nàìjíríà? Mo ní rárá. Ó láwọn tó gbà bẹ́ẹ̀, wọ́n ń tanra wọn ni, tí wọ́n believe pé nǹkan lè ṣiṣẹ́ fún ẹ̀yin, fún ìgbáyé gbádùn ara yín ni o, pé nǹkan kan lè work dáadáa tẹ́lẹ̀ pé ah, eléyìí ṣiṣẹ́. Ó ní kò sí. Ó láwọn tó ń retí ẹ̀, ó ní wọ́n ń tanra wọn ni. Òun la ṣe ń sọ yìí jí, òun la ṣe ń sọ fún yín pé kò tí ì pẹ́ jù, ẹja fọwọ́sowọ́pọ̀, pé kò tí ì pẹ́ jù, ẹja rìn nínú ìlànà pé a ò ṣe mọ́. Irú màálù tó pé kí tí bàbá yìí fẹ́ sunkún pé kó máa jẹ yìí báyìí, òfo bá ń tẹ́ ni, kò lè ṣẹlẹ̀. Bá a pariwo ẹ̀dọ́lá mẹ́ta, ẹ lọ ibi tó ti pa màálù sí, ẹ rí wọn bá ṣe ń dúbù màálù lọ lọ́wọ́, tó ń ṣe everything lọ lọ́wọ́, tí gbogbo ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́. Ìkan nínú wọn ń wá bọ̀dì ń sè, tó ń wá ìfun ẹran, tó ń wá tinú ẹran ń sè. Mo ṣe bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ kọ̀ gbé kámẹ́rà kẹ gbogbo ibi tó ti gbogbo odò ẹran, ẹ lọ wo bẹ̀, ẹ rí gbogbo àwọn màálù tó máa dá dùbúlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń pa lọ́wọ́ lé ní Saturday. So ẹni tí ò lè work, ẹ má jà tọra wa nọ́tàn tí tá a bá gbára wa lẹ̀, tí Oòduà Nation dé, tí ìjọba pàṣẹ pé ó dáa o, a fẹ́ màálù láti ilẹ̀ Haúsá mọ́, ẹ má kó wa màálù yín wọlé mọ́. Bóyá àwa máa travel wá sí àwọn ìlú mìíràn tí wọ́n ti ń ta màálù, tá a máa wá lọ import ẹ̀ wọlé, tá a máa kó fáwọn tó máa máa sìn, tá a máa wá kó, tá a kọ́kọ́ máa import màálù láti àwọn ìlú tá a mọ̀ pé ìyà ò jẹ wọ́n, gbogbo kan wọ́n lọ níbẹ̀. Bírú South Africa ń sìn, wọ́n lè import ẹ̀ kan ṣe pẹ̀lú lọ́wọ́ àwọn Fúlàní kan, fi gbogbo ti Fúlàní lẹ̀. Ẹ̀yẹn orílẹ̀-èdè yẹn, àmọ́ pé orílẹ̀-èdè wa ni ó máa work. Bẹ̀tà ló fẹ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní Nàìjíríà? Ṣáwọn tó ń tilẹ̀kùn mọ́ rice gan pé kí rice má wọlé, àbí àwọn gan tó yẹ pé kò wọn ò dá ṣe nǹkan kan láàyè, kò ságbẹ̀, kò sẹ́ gbogbo nǹkan wọn ń sìn, kò jọjúmọ́? Ṣáwọn ló wá sọ pé màálùú tó yẹ pé fúlù òun náà, ibi tó kẹ máa wo ìyà tó fi jẹ wọn o, ìlú tó ti ń tó yẹ pé màálùú yapa síbẹ̀, wọn ọ̀tọ̀ ẹni tó lè provide milk o, milk, pé wọ́n gbé milk, gbàgbé milk alágolo kọ́ pé Nàìjíríà náà ti ń ṣe, kò sí o. Wọ́n import milk wọlé ni o, kẹba lè wo bó ṣe ń lọ. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ màálùú mọ́, ẹ má jẹ màálùú mọ́. Ẹ̀yin kì í ṣọ èmi ṣe rí nǹkan mi wà tó yẹ pé tèmi fúnra mi bá rí, mo máa mọ̀ pé eléyìí ò lè work. Ẹ bá pariwo ẹ̀dọ̀lá mẹ́ta, kò lè work. Èmi ò bá wọn, mi bá wọn ṣiṣẹ́ lórí ìyẹn. Bẹ̀ẹ́ lè tẹ́ ẹ rí tí mo tẹ̀sán mọ́ yìí lórí ọ̀rọ̀ Oòduà Nation, mo rí pé ó máa work nítorí pé Olódùmarè ló gbé lẹ̀. Òun là dẹ̀ ṣe gbọ́, òun là ṣe sí mi, because àmọ̀ pé ó máa ṣẹlẹ̀, ó máa wáyé ṣáá ni. Ìyẹn tẹ́ wíwáyé yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀, ó lè pẹ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ó lè tètè yá. So but àwa máa sọ́nà ní kókó má jẹ màlúù mọ́, ṣùgbọ́n ẹ lọ odò ẹran, ẹ rí wọn, wọ́n yapa síbẹ̀ tó ń pẹran lọ́wọ́ lọ́tàn títí àwa ìbájọ dìde Tá a jọ fọwọ́sowọ́pọ̀ pé náà sí o, a jẹ màlúù mọ́, ẹ má kó màlúù wọ orílẹ̀-èdè wa mọ́. Àwọn ìjọba wa lè ṣe, because gbogbo àwọn tó fẹ́ túlù ṣe ń sìn, wọ́n ti rí gbogbo nǹkan tó fìyà ń jẹ yín. Oòduà Nation tó fẹ́ wọlé sí, ó ti rí ìṣubú, ó ti rí gbogbo ìyà, ó ti rí gbogbo nǹkan, gbogbo ẹ̀ ló dẹ̀ wá láti túnṣe. Àwọn ló lè pàṣẹ yẹn kí àṣẹ yẹn múlẹ̀. Kì í ṣe inú Nàìjíríà tá a wà yìí. Àwọn èèyàn á sì máa jẹ màlúù, wọn á dẹ̀ sì máa kú lọ. Àwọn èèyàn á sì máa kú lọ ni. Fúlàní á sì máa ta màlúù lọ, wọ́n sì máa ta màlúù lọ. Ṣé àwọn tó tiẹ̀ sọ nínú ilé ìgbìmọ̀ ní Aso Rock wọn pé màlúù ní first citizen, ẹ̀yin lẹ tẹ̀lé pé màlúù yẹn o, first citizen ní ibi tó bá dẹ̀ wù wọ́n náà lè rìn lọ. Ṣé ibẹ̀lẹ̀ tí máa sọ pé kí wọ́n má kọ́ má jẹ màlúù? Àní tẹ́ bá rí fídíò tó wà lọ́wọ́ mi, ó da dùbúlẹ̀ báyìí bí obìnrin tó ń kò bá sùn bó gidi gan ni. Fídíò yẹn wà, tẹ́ bá fẹ́ wọ, ẹ lè message mi, màá fún yín. Ẹ̀rù á bà yín. Bóyá àwọn tó ń jẹ màlúù yẹn, tó bá send ẹ̀ sí wọn tó ń fọ́n kiri, bóyá ẹ̀rù á bà wọ́n, wọ́n á lè sọ pé lóòótọ́ lódodo. Kì í ṣe pé báyà lè ṣe é, ṣùgbọ́n ó kọ̀ difficult ni o, because àwọn tó ń ṣe yẹn, wọ́n á wò pé ṣe níṣẹ́ míì fún wọn ni nítorí fi tẹ́lòmíì fi ń bọ́yà bọ́yàwó bọ́ gbogbo ẹ̀ nìyẹn, odò ẹran. So ẹ̀yin èèyàn wa, ẹja fọwọ́sowọ́pọ̀ ká gbé Oòduà Nation yìí lárugẹ. Ká ẹja fọwọ́sowọ́pọ̀ ká kúrò ní ìdè èṣù, ìdè rádaràda wọ̀nyí. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Adé ilẹ̀ lérí wa o. Ẹ̀yin ọmọ aládé, a ò ní rí ètò yìí, a ò ní rí jù báyìí lọ. A máa mú ètò yìí wá sí ìpamọ́. Àrólé Odùduwà, mo rí yín bẹ́ẹ̀ o. Waris Jinadu, bàbá, mo rí yín o. Lẹ́ẹ̀kan sí, bàbá wa, màmá bàbá wa Ọláyọmí Kóìkì, brọ́dà wa, ìyá brọ́dà wa Ọláyọmí Kóìkì, àlàáfíà ara kó máa jẹ́ tìyín o lágbára Elédùà. Àlàáfíà ara kó máa jẹ́ tìyín, k'Olódùmarè kó wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ nínú Oòduà Nation, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ẹ ní ẹ fẹ́ máa dalẹ̀ wa, pé tá a bá gbé ẹ fẹ́ máa fà á wálẹ̀, Olódùmarè á ṣe ìdájọ́ fún gbogbo yín o. Mo dẹ̀ tún fẹ́ rọ̀ yín wípé kẹ́ ẹ rántí ọjọ́ ọ̀la, ẹ rántí ọjọ́ ọ̀la. Ẹ ti ń gba èpè ń sìn, àwọn àrọ́mọdọ́mọ wa tún máa gbé yín gẹ̀gún. Bẹ́ẹ̀ tí ẹ ti kú, kẹ́ ẹ ti lọ, wọ́n tún máa ṣẹ́ èpè fún yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. Ẹ lọ jáwọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè fún Oòduà Nation, ẹ lọ jáwọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà pé ẹ múṣẹ́ lẹ̀, múṣẹ́ ní báyìí lẹ̀, múṣẹ́ ilé ilẹ̀ múṣẹ́, gbogbo yín, gbogbo yín, Ọlọ́run máa fìyà jẹ yín o. Gbogbo yín la dẹ̀ mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọjọ́ ọ̀la yín òun lẹ̀ ń bàjẹ́ o. Ó yí àwọn Sanwó-Olú ń sìn náà fi sọ pé tí coup tó tí wọ́n fẹ́ ṣe fún Tinubu tó bá happen, kí báwo ló ṣe máa jẹ́ fún tiwọn? Báwo láyé wọn ṣe fẹ́ rí? Ẹ rò pé wọ́n já sí wọn ronú ni. Ẹ̀yin náà ẹ lọ ronú o pé bí Oòduà Nation bá dé, ìrọ̀rùn ló máa jẹ́ fún tẹrú tọmọ o. Everybody máa gbádùn ni, àní jẹ̀jẹ̀kújẹ mọ́. Àwọn àgbẹ̀ wa máa padà sóko, àwọn ìyá wa wọ́n máa gba owó oṣù lọ́wọ́ ìjọba, àwọn àgbẹ̀ á kó tractor fún wọn, gbogbo ojú ọ̀nà wa máa dán gbinrin ni, idán máa wà, iṣẹ́ máa wà. Wọ́n á fẹ́ lòmíì ní visa UK, ó máa gbọ́n mú pò òun lọ pé inú òtútù yẹn, kí lòun fẹ́ lọ ṣe, kí lòun ṣẹ̀ ń wá lọ? O ti ní mọ́tò, o ti kọ́lé, o ti ní everything. At the age of 20 years, 30 years, o ti at the age of 30 years, o ti ní gbogbo nǹkan tán. Ẹ lọ wọ́n nílùú òyìnbó, ọmọ 25 years ti kọ́lé, tó ti ń live large. So ẹ̀yin èèyàn wa, ẹ já fọwọ́sowọ́pọ̀ o. Ẹ̀yin alábọ̀dé, ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Ẹ̀yin èèyàn mi, happy new month. A kú oṣù tuntun, oṣù ayọ̀, oṣù alálùbáríkà lóṣù yìí máa jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè. A ní kú ní rèwerèwe, àdàgbà dògbó. Gbogbo iṣẹ́ ọwọ́ wa nílé ayé lolódùmarè máa san fún wa nínú ìrìn àjò ìjàngbara. Olódùmarè á san fún wa o gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Àwa ní dánìkan jẹ́, à jẹ́ tọmọtọmọ lágbára Elédùmarè, lágbára dẹ́dà ṣẹ̀dá. Àní kú sọ́nà bí èéfín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ọdún súnmọ́ wa, súnmọ́dún, lágbára Elédùmarè, ara rẹ̀ la fi máa ṣọdún o lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí, a ò ní rí jù báyìí lọ. Ẹ bá mi máa pín, ẹ bá mi share fònílé, ẹ bá mi share fàlejò wípé Nàìjíríà.
Ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá Olódùmarè á wà pẹ̀lú yín o. Adé ilẹ̀ lérí wa, bàbá. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, àwa náà la máa borí wọn o, láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín o. Ẹ ṣeun o. Happy new month, ẹ̀yin èèyàn mi. Ní fídíò kan tí mò ń wá tí mo fẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Kẹ́ ẹ ní wonderful day. Ó dàbọ̀. Bye bye, bye bye. Ẹ ṣeun.
Ọjọ́ tán bá ti gba Yorùbá, wọ́n gba Nàìjíríà. Tí ò bá sí Yorùbá, kò sí Nàìjíríà. Geographical expression. Ẹ jẹ́ kí n wá mú lọ sí Kogi àti Kwara. Ṣẹ́rí, a máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ nípa ẹ̀. Ó mọ̀ nípa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Asaju, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ, north ló wà. But tí o bá jẹ́ wá láti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bó ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. I appreciate Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pè Kwara, wọ́n pè ní West Central State. West ni wọ́n pè ó, Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọn ò ní gbà, pé wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn làwọn náà ò ní gbà kó jẹ́ North, ẹ ní pè ní North. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger, wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí tó máa ń ṣe meeting. Kò lè wọ bàtà, ó láti fi ẹsẹ̀ rìn wọnú bẹ̀yẹn ni, because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn, ó wá sọ fún Báńgbóyè. Báńgbóyè wa ní látẹ̀ní lọ, gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n ń wọ bàtà tẹ́ẹ̀tẹ́lẹ̀, wọ́n wọ bàtà. Yorùbá dẹ̀ ni wọ́n o, ọba Yorùbá ni wọ́n. Ṣe rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose, because káníkù yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn yìí, Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣe rí, mo dé government house ní last Saturday ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé government house ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the government house Ìlọrin Sí Ahmadu Bello House. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they've gotten you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́nìí tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá. Southwest ni Dangote, southwest, gbogbo wọn southwest. Wọn ò ṣe kó company wọn lọ sí north because there is no buying power tó lè ṣe. Ibi nìkan ni, because àwa la lómi. Owó àbú náà fi ń ṣàbú lálejò. 10,000 cows, 10,000 cows ni wọ́n ń pa ní southwest every day. 10,000 cows, and that is a conservative estimate, very, very conservative. Kí ni mo mean by that? Ilẹ̀ tẹ́ ń pa wá fún màálù yín tí ẹ̀ kì í jẹ, ìbílẹ̀ ń kó wọn wá ká jẹ. Ǹjẹ́ ẹ mọye Yorùbá tó ń kú of colon cancer torí pà ń jẹ màálù? Ǹjẹ́ ẹ mọye Yorùbá tó ń kú of every Saturday tá à ń ṣe party, tá à ń gbá àwọn èèyàn sí, tá à dẹ̀ ń pa màálù, tá à dẹ̀ ń jẹ màálù? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lórúkọ Olódùmarè, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká jẹ màálù mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ by boycotting pé èmi ò ní jẹ màálù, mi ò ní jẹ màálù, màá jẹ ewúrẹ́, màá jẹ nǹkan mi. I will not support your business that is targeted at exterminating me with my own money. Ẹ má tá a bá jẹ màálù, tí Yorùbá bá láwọn ò jẹ màálù mọ́, they will go bankrupt because wọn ò ní jẹ. Let us do what we can do as an individual. Ẹ torí Olódùmarè, ẹ torí àwọn ọmọ yín tó ń bọ̀, ẹ torí ọjọ́ iwájú, ẹ má jẹ màálù, ẹ má jẹ màálù tó ń pa lágége, tó ń pa lẹ́yìn ìgbà. Ẹ jẹ́ kán jẹ fúnra wọn. When they feel that they have no money coming from you, you've made a statement. You have made a clear statement. Ẹ jọ̀ọ́, mo take time ni, mo sọ from my heart ni, mo sọ from my heart ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support àwọn brothers wa ní Kogi, ní Kwara, because border wa nìyẹn. Ìlú mi sí Òmùwò is 20 something kilometres. Ìlú mother mi, Ìyàmóye, àti Òmùwò, line kan lásán ló yà wọ́n. Tọ́n bá ti wọ̀ wá, wọ́n ti wọ̀ wá ń bẹ̀ yẹn, wọ́n ti wọ̀ yín. Ẹ má jẹ́ ká separate ara wa. À ń sara òkè, à ń sara àṣàlẹ̀, ìkànnì wa. Ẹ má jẹ́ ká separate ara wa. Òyìnbó ló separate wa fún àwọn Fúlàní kí population wọn lè wà enlarge, because they were foreseeing that they needed that to control Nigeria. Mi ń ṣara òkè, mi ń ṣara Haúsá o. Yorùbá paraku ni mí. Kò sí yàtọ̀ láàrin èmi àti ẹ̀. Bàbá kan, ìyá kan ló bí wa. Tẹ́ ẹ bá dáadáa wa, ó ń bọ̀. Wọ́n ti wọlé, wọ́n ti wọlé ní Ṣàgámù, wọ́n ti wọlé ní ọ̀nà Badagry, Wọ́n ti wọlé, wọ́n ti wọ everything, wọ́n ń bọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́.
This country belongs to all of us. And the federal government, the presidency must act fast because time is going. From north west, northeast, north central, southwest, southeast, south south, there is general insecurity. And this is being propelled by herdsmen. I want to repeat again. I have made it a petition to the presidency and to all security agencies before that if they want peace, Miyetti Allah must be arrested. These are people who have owned up. They have taken responsibility that they have killed, they maimed, they rape, and do all sorts of atrocities. And yet their leadership is in Abuja, and nobody is confronting them. And until these people are arrested, when I talk, I was being castigated. I was being vilified. Nothing bad that was not said against me. I am this and that. But the reality is here. It is not just happening to Benue State today. It is happening to the entire country. Why is the federal government being silent about these Fulani men? When will the federal government come out and criticize and arrest herdsmen carrying AK-47? When are they going to do that? Are we second citizens in this country? What gives Fulani man superior to any other person, to a Tiv man? I am not their slave. A Benue man is not a slave to any Fulani man in this country. And so federal government must do this. At a point in time, the federal government came out with a policy through the police that even those with licensed Dane guns, double barrel and pump action should surrender to police. How many times have the presidency come out to condemn that Fulani men are carrying AK-47 all over the place? This is not correct. We stand for justice, equity, and fairness. Whatever is happening to a Fulani man should also happen to any other person. That was why I called the federal government to license me and many others to have guns, to have AK-47 too. Because if I have my AK-47, a Fulani man is coming there, he knows that I have and he has. Then we can fight each other. But you can't disarm me and arm a Fulani man. This is the point. So this is not right. The federal government is biased, is unfair. The failure in security is caused by federal government. This question of arresting those who oppose to Fulani men. I also heard about the press statement issued by the presidency when the governor of Ondo issued a 7-day ultimatum that the Fulani should leave the forest. The presidency came out swiftly and said that it is wrong for him to say that. But when people are killed in Benue, killed in Ondo, killed in Ekiti, killed in Taraba, killed in Jigawa, killed in Zamfara, killed in all these places by these herdsmen, and they come out. There is one Fulani social cultural organization called FUNAM, who came out and claimed responsibility and said that they are going to do more. They will mobilize Fulanis from all over the place to come and take over Nigeria, that it is their ancestral land. Presidency did not say anything. But they quickly ordered the arrest of an activist who stood up to speak and to work against his people. What else will you do? When you see your people being killed, you see your people's farm being razed down, being eaten off by herdsmen, what else will you do as a patriotic person of that community? What else will you do? It's just the same thing. The World Terrorist Index have described Fulani as the fourth terrorist group in the world. But up to today, they have not cared, the federal government have not cared to declare herdsmen as terrorist organization.
And they have gone further to form Miyetti Allah, Kautal Hore, Miyetti Allah, Cattle Breeders, Miyetti Allah, this one, Funam, that one. And federal government is romancing with them. And federal government comes out to defend them. Anything time something happens to them. But when they cause pains in the lives of other people, federal government will keep quiet. Federal government have gone ahead to ban IPOB. Why can't they ban? What did IPOB do that they went ahead and banned them? This one that Fulanis are taking over everywhere under the watch of the presidency, and they're not saying anything. What is the meaning of that? What are they trying to say? When you talk, they will come after you. Some people are afraid.